Sórí ètò yín ètò. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa náà ni. Hey, Yorùbá Nation still on the matter náà ni o. Ẹ̀yin ènìyàn mi, no retreat, no surrender. In as much as possible, please, my people, subscribe to it, share to it, let this information go viral. Ìròyìn kan mà látún mú wá yìí o. Ìròyìn tó jẹ́ ìròyìn ìyanilẹ́nu ni. Ẹ̀yin ènìyàn mi, ó tún ti ṣẹlẹ̀ o. Ó ti di wá. Ẹ̀yin ènìyàn mi, ó tún ti wá ṣẹlẹ̀ báyìí o. Ẹ jáde kẹ́ wá gbọ́n tó ṣẹlẹ̀. Shocking! Ọba Olú Ìwó of Ìwó thrown by Satguru Maharaji, Governor Adeleke react. Bí ìròyìn yẹn ṣe wá nìyẹn o. Hey, ọba ilẹ̀ Yorùbá kan ní gómìnà pa láṣẹ wípé kí ó kúrò ní orí oyè. Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé odidi ọba ni gómìnà lè pàṣẹ fún? Ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ rí ìdí tá a fi sọ fún yín pé kò sí tó dàbí Yorùbá Nation? Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, kí gómìnà máa pàṣẹ fún ọba láti máa yọ ọba lóyè. Ẹ rí i pé wọ́n ti fi ojú àṣà, wọ́n ti fi tẹ̀lẹ̀. Ṣé ẹ rí i pé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ṣé ẹ rí i pé wọ́n ti ń fojú egbò ẹ̀ tẹ̀lẹ̀? Torí bí ẹ bá ń ṣe bẹ́ẹ̀ ni, àṣẹ wo ni gómìnà lè pa fún odidi ọba tí ẹ bá ń ṣe ìjẹkújẹ àti àwọn àtẹnujẹ táwọn gan ti fi wọ́ra wọn lẹ̀? Ẹ̀yin èèyàn mi, ẹ wo ọ̀rọ̀ yìí ń ká mi lára ni nígbà tí èèwọ̀ gómìnà sọ fún kábíyèsí wípé kó forí òye lẹ̀. Ẹ máa gbọ́ ohun tó ṣẹlẹ̀ o. Gbogbo àwọn ìwà tí ọba yìí náà ń wù kò bójú mu o. Ìwà yìí sì ti jẹ́ kí àwọn olóyè wọ́n ti pè é ṣàkíyèsí, àwọn aráàlú wọ́n ti pè é sí àkíyèsí, àwọn ènìyàn ẹ̀ wọ́n ti pè é ṣàkíyèsí, débi pé àwọn ènìyàn ti pè é sí àkíyèsí wípé ọba, ọ̀tọ̀ ni nǹkan tẹ́ ẹ sọ fún wa pé tẹ́ ẹ bá dórí oyè pẹ́ ṣe, ọ̀tọ̀ ni nǹkan tẹ́ ẹ wá ń ṣe báyìí. Kíní yìí ti ń fẹ́ yíwọ́ bàbá, àwọn ìwà tẹ́ ń wù yìí ó ti ń tó fura sí i. Ẹ má jẹ́ káwọn èèyàn ti bẹ̀ sọ yín lẹ́nu. Wọ́n ní síbẹ̀ bàbá ò gbọ́ o. Wọ́n ní bàbá ò gbọ́. Gbogbo wọn ti gbé, wọ́n ti pariwo sí létí pé kó dẹ́wọ́ àwọn ìwà yìí kù. Ṣùgbọ́n nígbà tí kò gbọ́, wọ́n ti wá rí wípé àwọn ti kẹ́ran mérò. Wọ́n ti wá mọ̀ wípé irú kọ̀ọ̀kan ni ọba yìí ní ẹni tá a ní kó fẹ́ni lójú, ọ̀tọ̀ ni tó lóun ó ṣe tó bá dórí oyè, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tó wá ń ṣe. Ní báyìí o, ọba yìí ti darapọ̀ mọ́ àwọn ọba tọ́rọ̀ lóyè, ó ti di ọba àná. Ẹ̀yin ènìyàn mi, mo mọ̀ pé ẹ ó máa wò pé ọba wo ni mò ń pariwo rẹ̀ wípé wọ́n rọ̀ lóyè yìí. Ti rí ìdí tá a fi sọ wípé Yorùbá Nation ló lè ṣe nìyẹn. Ṣé ti rí ìdí tá a fi sọ wípé Yorùbá Nation la fẹ́? Torí tí kò bá ṣe bẹ́ẹ̀ ni, àwọn ìwà yìí ò ní ṣe é bójúmu. Níbo lẹ ti gbọ́ wípé wọ́n ń rọ ọba lóyè? A kì í rọ ọba lóyè ní ilẹ̀ Yorùbá láyé ìgbà yẹn. Ara àwọn ìwà yìí la fẹ́ ta fi sọ wípé a fẹ́ stop. Ara àwọn ìwà yìí la fi ń pariwo pé Yorùbá Nation wa la fẹ́, òmìnira ara wa la fẹ́, because àwọn ìwà tí ò bójú mu, àwọn ìwà ìdọ̀tí kankan. Ẹ̀yin ènìyàn mi, ọba wo ni mò ń sọ̀rọ̀ nípa èyí? Ọba Abdulrasheed Olú Ìwó ti Ìwó ni ọba tí mò ń wí. Ẹ wá gbọ́, ọba Abdulrasheed Olú Ìwó ti ìlú ti Ìwó, òun lọba tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Òun ni ọba tí ó jẹ́ pé ó ti darapọ̀ mọ́ àwọn ọba tí wọ́n rọ̀ ní oyè. Ẹ wá gbọ́, báwo ló ṣe rọ̀ lóyè? Kí ni ó ṣe tó fi rọ̀ lóyè? Àwọn wo ló gbìmọ̀ pọ̀ tó jọ rọ̀ lóyè? Ẹ tún gbọ́ ohun tó yani lẹ́nu o. Mo fọ́ o. Ẹ gbọ́, wọ́n ní Satguru Maharaji ni ó ṣètò bí wọ́n ṣe rọ̀ ọ́ ní oyè. Lọ́nà wo? Wọ́n ní Satguru Maharaji kọ lẹ́tà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Adémọ́lá, Governor Adémọ́lá Adélékè. Ó ga o. Satguru, ọ̀rọ̀ náà kàn yín. Satguru Maharaji ó kọ lẹ́tà sí Governor Adeleke. Ẹ gbọ́ ohun tó kọ sínú ìwé lẹ́tà náà. Satguru Maharaji to Governor Adeleke. Ó ní Olú Ìwó of Iwo land is not fit to be called our Ọba, and His Majesty over various infrastructure Satguru Maharaji tún sọ wípé ní kíákíá, dethrone Olú of Iwo land, ìyẹn Ọba Abdulrasheed Akanbi, over various infrastructure. Ó tún pa á láṣẹ pé ní kíákíá kan dethrone ọba over various infrastructure reported in the news. The Ọba did not befit a person of his status, as he always move around with an arm torch mismatched to harass, molest, intimidate and to disgrace and at that person who he perceive as enemy. He should be removed from office with immediate effect. Ha! Ó shock mi bákan. Ìyẹn wípé wọ́n ní Satguru Maharaji, ìyẹn ló kọ lẹ́tà yìí sí Governor Adémọ́lá Adélékè wípé with immediate effect, wọ́n gbọ́dọ̀ yọ ọba Olú Ìwó ti ìlú Ìwó land. Wọ́n ní àwọn ìwà yìí bíi kí baba máa move around pẹ̀lú àwọn ohun ìjà olóró láti fi máa jà kiri àdúgbò, odidi ọba. Ṣé ẹ rí, ẹ̀yin ènìyàn mi, ara wèrè yìí là ń sọ ọ́. Àwọn ìwà wèrè náà la ṣe máa tẹnu mọ́ wípé free Chief Olóyè Sunday Ìgbòho, nítorí pé àwa ò mọ ọba mìíràn mọ́ bí kò ṣe ẹni táwa mọ̀ ni. A ò mọ adarí mìíràn mọ́. Ṣé rí gbogbo àwọn adarí tó kù, jẹ̀kọ̀jẹ̀kọ̀ lásán ni wọ́n ní, àtẹnujẹ ló gbé wọn débẹ̀. Ṣé rí ìdí tá a fi sọ fún yín wípé free Olóyè Chief Sunday Ìgbòho nìyẹn? Ṣé ti rí ìdí tá a fi ń pariwo wípé Yorùbá nation wa la fẹ́? Ṣé ti rí ìdí tá a fi ń pariwo fún yín pé Yorùbá ló lè ṣe, kò sí ẹlòmíràn tó tún lè ṣe bí kò ṣe Yorùbá? Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká wo àtẹ̀jíṣẹ́ ohun tí àwọn ènìyàn sọ. Ẹ jẹ́ á gbọ́ ohun táwọn ènìyàn sọ nípa ọ̀rọ̀ yìí, nítorí ọ̀rọ̀ yìí ó ṣe mí bákan, ó shock mi náà, ó yà mí lẹ́nu. Mi ò expect wípé ó jẹ́ kí odidi ààrẹ orílẹ̀-èdè, ọba ìlú, kí president máa yọ ọba ìlú anyhow. A whole president, a whole governor, ó dẹ̀ fa ọba ìlú yọ without any stress. Hey, ó ga o. Hey, ọ̀rọ̀ yìí le tó. Ẹ gbọ́ ohun tí àwọn ènìyàn sọ nípa ọ̀rọ̀ náà. Ẹ gbọ́ ohun tí àwọn ènìyàn wá sọ nípa ọ̀rọ̀ náà. Wọ́n ní, "Very good decision." Ṣé ń gbọ́? He is a mad person. We want Yorùbá nation. Rasheed Emir of Fulani, safe journey to Chad and Sambisa Forest. Yes, nítorí pé wọ́n gbà pé ọba yìí kì í ṣe ọba ilẹ̀ Yorùbá bí kò ṣe ọba ọmọ àwọn ti Fúlàní ni. Perfect decision, Yorùbá nation. Freedom for Chief Olóyè Adéyẹmọ Ìgbòho. Yorùbá nation, no going back. Olúwa ó ṣé o. Freedom for bàbá wa Sunday Ìgbòho. Ìgbésẹ̀ wọn dára. Yorùbá nation la fẹ́. Yes, that is it. Bó ṣe dáa gan nìyẹn. Àsẹ̀yìn àsẹ̀yìn ọba. Bó ṣe dáa gan nìyẹn. Àṣírí ọba ti tú o. Ẹ lé e kúrò ní ààfin. Kì í ṣe ọba wa ní ilẹ̀ Yorùbá. Yorùbá nation la fẹ́. Free Chief Olóyè Sunday Ìgbòho. Tó, ẹ̀yin ènìyàn mi, a ò ní rí jù báyìí lọ, nítorí àgbẹ̀ ò ní roko títí tí kò gbàgbé ilé. Ilé òun làbọ̀ sinmi oko ẹ̀dá. So in as much as possible, subscribe to it, share to it, likes, let this go viral. Let them know that no retreat, no surrender. Yorùbá nation la fẹ́ o. A ò fẹ́ ohun mìíràn mọ́. A ò fẹ́ òmìnira mìíràn bí kò ṣe òmìnira ara wa. Yes, that is what we need. My people, onto this channel next time. We are using this opportunity to tell you that àtúnṣe kí ni ó dìgbà ó ṣe. Èyí la fi ń sọ fún yín pé we coming back. Ó dàbọ̀.